Bàbá wa àti Ọlọ́run wa, a gbé ọ ga torí pé wọ́n nìkan ni alágbára. Gba ọpẹ́ wa lónìí, gba ẹ̀yìn wa lónìí. Ayé ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, àwọn nǹkan tá ò rí rí ń ṣẹlẹ̀. Olódùmarè wa kó wa yọ, má jẹ́ àbáyé lọ. Olúwa mú wa dúró. Ọ̀rọ̀ tá ò gbọ́ báyìí lórúkọ Jésù fi pèsè ọkàn wa sílẹ̀ fún ọ̀run. Ogun ayé má jẹ́ ó borí wa. Ogun èṣù má jẹ́ ó borí wa. Ẹ̀tàn ayé má jẹ́ ó ṣẹ́gun wa. Ní ìkẹyìn ayé yìí lórúkọ ti Jésù Kristi má jẹ́ a ṣubú. Gbọ́ àdúrà wa. Má jẹ́ Sátánì ó borí wa. Jẹ́ a jagun ká ṣẹ́gun, ká gbadé ògo nígbẹ̀yìn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run nìkan ni kó ké hallelujah. Àwọn ọmọ ìgbàlà ni kó ké hallelujah. Amen. Ẹ jókòó. Àkọlé tí wọ́n fi síde lónìí, òun náà ni mo ti kọ lórí yẹn. Kọ sílẹ̀, ayé ń kọjá lọ. Tẹ́ bá kíyèsí, ẹ rí i pé àwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lábẹ́ ìpàdé yìí ó jẹ mọ́ nǹkan ìgbẹ̀yìn. A sì fẹ́ sọ̀rọ̀ nípa àwọn wòlíì èké. Nígbà tí mò ń gbàdúrà, ohun àkọ́kọ́ tọ́lọ́run kì í bá yín sọ nínú ìjọ yìí rèé o. Àtọmọdé yín, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, bí ẹ ṣe ń sùn, tẹ́ ń jí, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, àtẹ̀ntara dẹ̀, àtẹ̀ntara ni, àtẹ̀ntó níṣòro, àtẹ̀ntí ń kọrin bámúbámú la yó, ẹ̀fí ọkàn o, ayé ìṣàwà lọ, ó ń kọjá lọ o, ó sì ń tán lọ nìyẹn. Wọn náà ronú iye tó ti lò nú ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé iye kan ló lò, ó ti lò díẹ̀ mbẹ́ o. Ẹlòmíì ti lò làjì, ẹlòmíì ti lò kọjá làjì. Ẹ̀yin tẹ́ ẹ bá ti pọ́ máa 50 ọdún, ọ̀ǹtàn lọ rèé o. Ó ṣeé ṣe kí n tẹ́ ẹ̀ tún lò láyé kọ́mọ́ tó ń tẹ́ ẹ ti lò mọ́. Ayé ń kọjá lọ. Ẹ̀yin tẹ́ ń sọjọ́ òbí, èmi náà bá yín yọ̀ o. Ṣùgbọ́n o, tẹ́ ẹ bá rò lẹ́ẹ̀mejì, ẹ mọ̀ pọ̀jọ́ ìbànújẹ́ lọ́jọ́ òbí, nítorí wípé ẹ̀yin ń ṣàfikún, Ọlọ́run ń ṣàyọkúrò. Ọ̀ǹtàn lọ rèé o. Jòhánù kínní orí 2, mo ka ẹsẹ̀ 17. Jòhánù kínní orí 2, mo ka ẹsẹ̀ 17. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Mo kà lẹ́ẹ̀kan sí i. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Gbọ́bẹ̀ yẹn o. Ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run, kì í ṣe àwọn mọ́tẹ́porí mọ́tayọ̀rí ọ̀tẹ̀lọ́tẹ̀ tí wọ́n dẹyẹ gbó, kì í ṣe àwọn tó ń fi ìgbàgbọ́ pìtàn, kì í ṣe àwọn tó ń pìtàn bẹ̀rẹ̀ ẹjọ́ nídìí ẹmu, kì í ṣe àwọn èèyàn tí wọ́n ti dìdàkudà ní òdùn láéláé. Ayé ń kọjá lọ. Àwọn tí ọba bá nínú ìfẹ́ Ọlọ́run nígbà táyé tán, nígbà táyé bá tán mọ́ ọ lórí, tó bá tán mọ́ ọ lórí lórí ìfẹ́ Ọlọ́run, ìwọ nìkan ló soríire. Ọ̀la ayé asán, ọ̀la ayé òmólẹ̀mọ́fo. Ayé ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ inú ẹ̀. Àwọn tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run, kì í ṣe àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ pinnu àti ṣe, tí wọ́n ń fẹnu bu ọlá fọlọ́run tọkàn wọn jìnnà.
Kì í ṣe àwọn ènìyàn tí wọ́n fò ní dòní fọlá dọ́là lórí ọ̀rọ̀ ọ̀gbàlà. Kì í ṣe àwọn èèyàn tó ń ṣe ìpinnu ọlọ́dọọdún tí wọ́n ń pè ní New Year Resolution tí February wọn ò dé 30 ti fi ń forí sánpọ́n. Àwọn tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láé láé. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bá a bá ní tara wa jẹ́, gbogbo wa la mọ̀ pé ìgbà ìkẹyìn la wà yìí. Ayé sì ń kọjá lọ, àṣàlẹ̀ ayé la wà. Olórin kẹ́kọ̀ọ́ ó ní ẹ fura Kristẹni, ẹ fura, ẹ fura Kristẹni, ẹ fura, ẹni tó dúró kó kíyè sára kó má bàa ṣubú, ìrọ̀lẹ́ ayé là wà, ẹ fura. Àwọn nǹkan tẹ́tí ò gbọ́ rí, tójú ò rí rí ló ń ṣẹlẹ̀ báyìí. Tó o bá máa fetí sí ìrírí ayé, ọ pàtẹ́wọ́ pópópó, ọ wà gbèdè fọlọ́n pé ó kú sùúrù. Àwọn àmì òpin ayé ń farahàn lójoojúmọ́. Ẹni bá gbọ́n láàrin yín kó di ara rẹ̀ lámùrè òdodo, ayé ń tán lọ. Wọ́n pín ọ̀rọ̀ ìsọ́nà méjì péré. Wọ́n kọ́ bá ń sọ̀rọ̀ lórí àwọn àmì ìgbà kẹyìn, àwọn àmì tó ń ṣàpẹẹrẹ pé gbogbo ẹ̀fẹ́ ẹ̀ tán ná. Wọ́n àbá ń sọ̀rọ̀ lórí ìmúrasílẹ̀ fún ayérayé, àwọn àmì ìgbà kẹyìn apá àkọ́kọ́. Nígbà ń bà wá parí ẹ̀, màá wá bá ń sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀ ṣe múra sílẹ̀ fún ayérayé. Tó o bá gbáyé rù, tó ń jayé bí ẹ ń jẹṣu, tó mu ayé bí ẹ mú mi, tó rò pé òní tán, títan léegun ọdún o. Àìmọye ló ti kọjá sí ayérayé láì nírònú. Ẹ wo ọlọ́rọ̀ ọ̀nà Bíbélì, ojoojúmọ́ ní ń jà dídùn, kò ronú gbẹ̀yìn, kò ronú Ọlọ́run. Ẹlòmíín tí bá ń jẹ lọ́wọ́ nìkan lọ́mọ, kì í ronú ohunkóhun lẹ́yìn rẹ̀ mọ́. Ikú tó bá pawó náà ni ọ̀pọ̀ gbẹ̀rí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ikú dé láì dájọ́, láì dóṣù, ikú mú lọ. Mo mọ̀ pé àwọn àjọ ẹ̀ wọ́n kò lù óde, wọ́n gbàlù, wọ́n máa kó lù óde, wọ́n máa ṣayẹyẹ fún un. Ilé lọ́lọ́ tarara, ilé lọ́lọ́ tarara, bàbá rẹ̀ lé o, ilé lọ́lọ́ tarara. Áńgẹ́lì gbé kó wẹ̀yìn, áńgẹ́lì gbé kó wẹ̀yìn, bàbá rẹ̀ lé rẹ̀, áńgẹ́lì gbé kó wẹ̀yìn. Wo èpè ní sẹ́ẹ̀lì ara ayé. Tó bá jẹ́ pé òkú bá mẹ̀yìn, èpè ní ló yẹ kó máa fa ara ayé ṣẹ́, nítorí pé nígbà tẹ́yìn jó tẹ́yìn lùlù, òun wà náà ṣe oró, ó ń jìyà ayérayé yìí náà ní pẹ̀kun. Wo ohun tí ọba gbà ní o fún un. Tó o ti wáyé iná ẹ̀ẹ̀kan tó wo ti wá o, bọ́ wà kúrò láyé, ọ wà lọ́run àpáàdì. Ntí ọba gbà ní o fún un, ohunkóhun tí ọba gbà tó ọba gbọ́n. Bíbélì wípé ìbá ṣe pé wọ́n gbọ́n, kí òye èyí kó sì yé wọn, wọn ìbá ro ìgbẹ̀yìn wọn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ n kọ́kọ́ bá ń sọ lórí àwọn àmì ìgbà ìkẹyìn. Wọ́n sì fún yín ní àwọn àmì bíi 19 tó ti ń ṣẹlẹ̀ báyìí báyìí, tó fi hàn pé ìgbàkúùgbà nìwé ayé lè pàdé. Ọlọ́run sì tàn yàn jẹ, ìkìlọ̀ ní ṣáájú ìdájọ́. Àmì àkọ́kọ́ tó fi hàn pé ayé ń tán lọ, ayé ń kọjá lọ, ó ní ìtànjẹ, ìtànjẹ. Ẹ jẹ́ àwílẹ̀ inú Matthew orí 24, Matthew 24. Mo fẹ́ ka ẹsẹ̀ 3 to 5, màá tún wá ka 24 to 25. Matthew 24, 3 to 5, then 24 to 25. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá ní kọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ kíyèsára kí ẹnikẹ́ni, ìbáà jẹ́ wòlíì, ìbáà jẹ́ àpọ́stélì àgbà, ìbáà jẹ́ bíṣọ́ọ̀bù, ìbáà jẹ́ ríran, ìbáà jẹ́ ìyá àdúrà, ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi wípé èmi ni Kristi, wọ́n ó sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Kì í sáwọn díẹ̀ o. Wẹ̀sẹ̀ 24. Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọ́n ó sì fi àmì àti ohun ìyanu ńlá hàn, tó bẹ́ẹ̀ bí ó lè ṣeé ṣe, wọ́n ó tan àwọn àyànfẹ́ pàápàá gbójú òkè. Ẹ̀yin tó jẹ́ pé sẹ́ ìyanu lẹ̀ ń wá kiri, ẹ̀ wá gbàlà, ibi ẹ̀ ti ré fọ́ọ̀rẹ́ o. Ẹ̀yin tó jẹ́ pé àkàrà wá gbàkàrà wá gbàdùndú tí mọ́mẹ́kẹ́ mojú ẹni lẹ̀ ń bá wá church, tọwọ́ Ọlọ́run lẹ fẹ́ gbà, ẹ̀ rẹ́dì láti sin lọ́hùn, ọ̀nà dàtẹ́ fi ní bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké o. Bóníṣẹ́ ìyanu kan bá ti dé lù ú, gbogbo òjọ ní ó tún pẹ́ẹ́. Pásítọ̀ ò ní eré èèyàn Bible study mọ́. Àwọn èèyàn ti sá lọ, wọ́n wó níṣẹ́ ìyanu lọ, wọ́n fi gbàgbọ́ wọn sínú ènìyàn, wọ́n gbẹ́kẹ̀lé ran ara. Ìtànjẹ ọ̀pọ̀ nígbẹ̀yìn ńlẹ́ríkà yìí o. Ìtànjẹ tí ó sì wà wáyé yìí yóò lè débi pé èṣù fúnra ẹ̀ ó máa ta àwọn èèyàn jẹ, àwọn ẹlẹ́sìn wọ́n máa ta àwọn èèyàn jẹ. Àwọn kan sọ fún ọ pé ìgbàgbọ́ ò lè tó báyìí, ah ah ah, lọ́wọ́ agbèrú báyìí, ọfà yé ni rẹ láàrè. Àwọn olùkọ́ èké ọ̀tàn àwọn kan jẹ, wọ́n máa sọ fún ọ wípé wò bó o ṣe rí òní ṣe nǹkan kan, ọba àrí bí aṣẹ́wó, aṣọ tó bá wù ọ́ ló lè wọ̀, ohunkóhun tó bá wù ọ́ ló lè ṣe. Inú ní ìgbàgbọ́ ẹni ìgbàgbọ́ ẹni. Àsìkò rèé o tí pásítọ̀ máa tan ọmọ àjọ, àwọn ọmọ àjọ náà máa tan pásítọ̀, ọkọ máa tan aya ẹ̀, aya náà ó sì máa tan ọkọ, òbí ó máa tan ọmọ, ọmọ máa tan òbí ẹ̀ jẹ, ọ̀gá ń tan ọmọ ṣẹ́ jẹ, ọmọ ṣẹ́ náà máa tan ọ̀gá jẹ, onílé ń tan ayálégbé jẹ, ayálégbé náà ń tan onílé kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kú, ọ̀rẹ́ ọmọ tan ọ̀rẹ́ rẹ̀ jẹ. Sí ò ti dáyé báyìí? Àmì àkọ́kọ́ nu tẹ́ fi mọ̀ pé ọ̀ǹtàn lọ. Torí àkókò, jẹ́ àwọn ibì kan sínú ọ̀rọ̀ Ọlọ́run lórí àmì àkọ́kọ́ yẹn. Ìtànjẹ, ìtànjẹ. Tímótíù kejì orí ìkẹta, ẹ wo ẹsẹ̀ 13. Tímótíù kejì sóò ti sí orí 3 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ síwájú sí i, wọ́n ó máa tani jẹ, a ó sì máa tàn wọ́n jẹ. Àwọn ènìyàn búburú, àwọn ẹlẹ́tàn, Bíbélì sọ pé nígbẹ̀yìn wọ́n máa pọ̀ sí, wọ́n máa gbilẹ̀ sí ni, wọ́n sì máa ta àwọn èèyàn jẹ, àwọn èèyàn náà máa tàn wọ́n. Àmì àkọ́kọ́ nu. Àmì kejì, ó ní kíkúrò nínú ojúlówó ìgbàgbọ́. Àmì kejì nìyẹn tó fi mọ̀ pé ayé ń kọjá lọ. Kó lè bá a yọjá, wo Tímótíù kínní orí 4 ẹsẹ̀ 1, ẹsẹ̀ 1.
Timothy kìíní orí 4 ẹsẹ̀ 1: ṣùgbọ́n ẹ̀mí ń tẹnu mọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n ò máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tan ní jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Gbójú òkè. Àmì kejì tí mo fẹ́ bọ̀ sọ lórí nìyẹn. Ìyẹn ni àmì kíkúrò nínú ìgbàgbọ́, kíkúrò nínú ojúlówó ìgbàgbọ́. Sáwọn èèyàn tí máa kọ gbàgbọ́ lẹ́bàá yìí, ṣé ìgbàgbọ́ rí bíi ti ìgbà kan mọ́? Ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé, ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé ó ní gbàgbọ́. Àwọn èèyàn kúrò nínú òjò òtítọ́ báyìí, wọ́n ń lọ sínú òjò èké. Inú òjò èké sì rèé, ibẹ̀ ni èrò ti pọ̀ sálálú. Àwọn èèyàn ò sì wọ́rì, wọ́n sáfẹ́ lọ síbi tí àwọn èèyàn ó ti máa sọ ohun tí wọ́n fẹ́ gbọ́. Kíkú ònú ojúlówó gbàgbọ́. Tí pásítọ̀ kan bá sọ pé tó ń le kàrérò, ṣé mo parọ́? Ẹ̀ dáhùn ni. Pásítọ̀ tó bá gbèrú pọ̀, tí ń sọ òótọ́, tí ń là mọ́lẹ̀ kòrókòrò, kàrérò. Àwọn èèyàn ọ̀fẹ́ gbọ́n tí ó bà wọ́n nú jẹ́ mọ́ church. Ayọ̀ lókù tọ́pọ̀lọpọ̀ ń lépa, wọn ò lépa àwà mímọ́. Ayé lọ́pọ̀lọpọ̀ ń lépa nínú church, wọn à lépa ọ̀run. Torí náà làwọn èèyàn ó ṣe máa kúrò nínú ojúlówó ìgbàgbọ́. Nígbà tẹ́mi ò tí ì gbàgbọ́, mo dá àwọn èèyàn ọlọ́mọ, ṣùgbọ́n ní ìsìn ó ti wọnú ara wọn, ó ti wọnú ara wọn, ẹran ti yí pọ̀ móròró. Àwọn èèyàn ti kú ònú ojúlówó ìgbàgbọ́, wọ́n ti darapọ̀ mọ́ nǹkan míì. Ayé wọnú òjò, ìjọ wọnú ayé, gbogbo ẹ̀ dàpọ̀. Èyí èèyàn Ọlọ́run, torí àkókò, wo Tímótì kejì orí 4 ẹsẹ̀ 3 to 4. Nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro, ṣùgbọ́n wọ́n ti jẹ́ ẹni tí etí ń rìn, wọ́n lọ kó olùkọ́jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn, wọ́n ò sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọ́n ò sì yí padà sí ìtàn asán. Lórúkọ Jésù, ò ní pìtàn asán. Ò fi gbogbo ẹnu sàmì, mo lóò ní pìtàn asán. Àmì kejì nú, àwọn èèyàn ó kú ònú ojúlówó ìgbàgbọ́, wọ́n kú ònú ìgbàgbọ́ tó lè gbà wọ́n là. Tó bá wo English version, ó ní some shall depart from their faith. Their faith yẹn ni pé ìgbàgbọ́ kan pàtó wà tí gbàyàn láti gbé èèyàn dọ́run. Àwọn èèyàn lè dùnú ẹ̀ mọ́. Wà á ní ọ̀pọ̀ ti sún síwájú sórí ìyẹn lẹ́yìn tó jókòó sí ọ̀ka lọ́wọ́ kọ́ wá bí tilẹ̀ tí kọjá mú ọ dáàrin àárín èrò, kọ́ mọ̀ pé ìgbàgbọ́ oko ara, ìgbàgbọ́ ara oko tẹ̀ ń gbé kiri, tẹ̀ ẹ̀ jáde ta, tẹ̀ ẹ̀ mọ̀ pé nǹkan ó ti yí kò bí tànà. Ntí ọmọ ṣẹlẹ̀ nu ìkẹta, òun náà ni ewu níbi gbogbo, ewu níbi gbogbo. Timothy kejì orí 3 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé. Ṣé ò tí ì dé báyìí? Ẹ̀ẹ́dá lónìí, ẹ̀yin mọ̀ ń bá sọ̀rọ̀, ṣé ewu ò tí ì dé báyìí? Ewu ti dé o, ewu ti dé o. Ewu nílé, ewu lóko, ewu nírìn àjò, ewu níbi iṣẹ́, ewu nínú ọjà, ewu gan ti dénú òjọ, ewu lọ́sàn-án, ewu lóru, ìgbà ewu òde, ewu níbi gbogbo. Láyé àtijọ́ ni a máa sọ pé èèyàn yìí sùn lé ẹ̀ kó fọrùn rọ̀ ọ́. Ní ìsìn, àwọn èèyàn tí ń fọrùn rọ̀ lé wọn.
Láyé àtijọ́ ni tí a máa wí pé igi ìdálóko kọ́ para alẹ́, kì í ṣèṣìn o. Igi tí ń dá lóko tí ń para alẹ́ báyìí o. Ewu ti dé o, ewu nígboro. Nígbà ọ̀jẹ̀ pẹ́ńtọ́ fẹ̀yìntì tó pè lárabà, nígbà tí ọba ṣe hàn báyìí, ọmọ pé pòpòrò lásán ni. Ọ̀rẹ́ tó o finú tán, tó o kó gbogbo ayé ẹ̀ lé lọ́wọ́, tẹ́ ẹ jọ ń gbàdúrà ní church, nígbà tó lọ́wọ́ bàtà sí rí ẹ̀ báyìí, nígbà ọba bẹ̀rẹ̀ sí kàn church ní ṣejú ẹ̀ lọ́ọ̀kà wọ́n mọ́ rí lónìí mọ̀ pé àjẹ́ ló mú lọ́rẹ̀. Ewu ti dé sínú church, àwọn tá a gbẹ́kẹ̀lé ti ń dani, kò sí èèyàn gidi mọ́. Ẹ̀rù ń bà mí, òpin ti dé, òpin ti dé, òpin ti dé. Nọ́mbà 4, ó ní pé àwọn èèyàn yàyàkuyà nígbẹ̀yìn ọjọ́. Àwọn èèyàn yàyàkuyà, àmínú o yẹn náà wà níbi aka yẹn láti ẹsẹ̀ 2 láti wá kó ẹsẹ̀ 2. Ó ní nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afọ́nnu, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìlèdáríjì pọ̀ bẹ̀wọ̀n irọ́ wọn àgbà, abanijẹ́, aláìlekóra wọn níjànú, òróró, aláìnífẹ̀ẹ́ òrèrè, oníkúpani, alágídí, ọlọ́kàn gíga, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n ṣí agbára rẹ̀, yẹra kúrò lọ́dọ̀ àwọn wọ̀nyí pẹ̀lú, nítorí nínú irú èyí ni àwọn tí ń rákò wọnú ilé, tí wọ́n sì ń di àwọn obìnrin aláìlọ́gbọ́n tí a di ẹ̀ṣẹ̀ rù ní ìgbẹ̀sìn, tí èèyàn sì ń fi onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ fà kiri. Wọ́n ń fi ìgbà gbogbo kẹ́kọ̀ọ́, wọn kò sì lè di ojú ìmọ̀ òtítọ́. Ṣé ẹ ti gbọ́ báyìí? Àwọn èèyàn yàyàkuyà kódà dénú church. Ìyàkuyà táwọn èèyàn yà ń làwọn àmì míì. Gbogbo wọn tí mo dárúkọ yìí ní òkun ayé ni ó sì kún náà jọ. Ṣé kò tí máa ṣẹlẹ̀ báyìí? Ẹ dáhùn. Ẹ̀hẹ̀n, ẹ̀hẹ̀n. Ní ìsìn tó fi mọ̀ pé àwọn èèyàn ti yàyàkuyà àti pé gbẹ̀yìn ti dé, ní ìsìn láti rí alásọtẹ́lẹ̀ àti rí nínú ìjọba alásọtẹ́lẹ̀ tí wọ́n tó ń ságbèrè. Ẹ ti fẹ́ ṣèyẹ sí àwọn àjẹ́ tí ń wétọ̀ báyìí, wọ́n kún ṣọ́ọ̀ṣì báyìí. Àwọn bíṣọ́ọ̀bù tí wọ́n tún wà ní ẹgbẹ́ ògbóni, wọ́n ti kúnnú ìjọba yìí. Kẹ́ ẹ lè mọ̀ pé nígbẹ̀yìn ayé àwọn èèyàn yàyàkuyà, ó dẹ̀ ti délé ayé báyìí. Ó mìíràn ó ní ogun àti ìdágìrì ogun. Yẹn wà nù Matthew orí 24, Matthew 24 níbi tí a kọ́kọ́ kà. Ogun àti ìdágìrì ogun, a ó ka ẹsẹ̀ ìkẹfà, Matthew 24 verse 6. Ẹ̀yin ó sì gbúròó ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣe, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Ẹ gbúròó ogun, n lè máa sọ yẹ fún ẹ̀yin náà mọ iye ogun tí ẹ̀yin gan ti fojú ara yín rí lórílẹ̀‐èdè àgbáyé tẹ́ ẹ ti fetí gbọ́. Tẹ́ ẹ bá máa gbọ́ròyìn àgbáyé lọ́sọ̀ọ̀sán, ẹ lè má gbọ́ nípa ogun. Àsọtẹ́lẹ̀ ló ń ṣe yìí o. Ìdágìrì ogun, àsọtẹ́lẹ̀ ló ń ṣe yìí o. Òmíràn ní yìnyín yẹn wà ní ẹsẹ̀ ìkeje. Mo rántí nígbà tí mo ṣe ìgbéyàwó ní 1980 kìíní kan báyìí, kò tí ì pẹ́ ní ìsìn. Mo sì rántí èmi àtìyàwó mi ₦10 láàmú lọ́wọ́ láàlọ́ ọjà alẹ́, afẹ́ síbẹ̀ ni o, ₦10 láàmú, á sì tún síbẹ̀, á sì ẹran. Ṣé ń gbọ́ o? Á sì ẹran, á sì ẹja nínú ₦10, á rẹ̀ gùsí, á sì àlọ́ta, á sì gbogbo ẹ̀, á tún rẹ̀ yín nínú ọbẹ̀ nínú ₦10 ni o, á tún gba chíńjì bọ̀. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Láyé ìgbà yẹn mo rántí Kẹrosín gálọ̀ 10 mọ̀ mara lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n ní ìsìn àti sarah kankan ìyàn rèé o. Torí àsìkò, àjàkálẹ̀ àrùn yẹn náà wà lẹ́sẹ̀ ìkeje. Ó ní nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àrùn kan wà tó jẹ́ pé dókítà ètò ìròjútu ẹ̀. À ń pè kan ní SARS. Ẹ̀rì pa agbọ́rú ẹ̀ ńgbà kan, SARS, SARS, severe acute respiration syndrome, SARS, tá a gbọ́ rí láyé tí ó sì nú òwe ìtàn, tó jẹ́ pé afẹ́fẹ́ lásán ní bá rìn, ẹ̀ ń bá ti fẹ́ lù báyìí ọlọ́nu, kò sóògùn ẹ̀. Olúborí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń bá jà lọ́wọ́ tó ò tí ì rí solution sí, òun náà ni HIV AIDS. Ẹni èdè bá dì náà ní èdì, torí pé ńgbà tó o bá kọjá àyè ẹ, bó ti ẹ̀jẹ̀ pé wọ́n sọ pé a máa kó lé bábà, wọ́n máa kó mi, bá ti ń fa àjẹsí wọn la lórúkọ Jésù, ò ní gbẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ sí ọ tí ó fi di pé ẹ lọ mẹ́jẹ̀ wá, lórúkọ Jésù, kò ní í ṣẹlẹ̀ sí ọ. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń lù ú jù, òun náà ní bí ìṣekúṣe, àgbèrè, panṣágà, àìlèmáradúró. Sọ ọmọ pé Sátánì jíjẹ bí ẹni tí èdè bá dì náà ní kó èdì. Gbọ́ o, wọ́n wádìí ẹ̀ tí wọ́n èrò jútú ẹ̀dì sí àjàkálẹ̀ àrùn. Tẹ́ ẹ bá sì ń gbọ́ dáadáa, ẹ rí i pé lójoojúmọ́ ni à ń fa rere ẹ̀ nínú rédíò, lórí tẹlifíṣàn. Ṣùgbọ́n àfẹ̀tẹ́lẹ̀ àpalàpalàpà kò sọgbọ́n rẹ̀. Tó ọ̀bà ní Jésù, bó o lò ṣe ní máa ṣàgbèrè? Kò sí ẹntẹ́mi Ọlọ́run ọba ti gbénú ẹ̀ yóò máa ṣèṣekúṣe. Tọ́ ọba dẹ̀ ṣèṣekúṣe, tọ́ ọba gbé lẹ́ẹ̀kan, ọ̀tàn mọ́ ọ̀tàn ẹnu kọ́ máa ka ọjọ́ ló kù. Ó ní kọ́ wa láti máa ka iye ọjọ́ wa ká lè fi ọkàn wa sí ipò ọgbọ́n. Tẹ́ ọba ti lè kọ̀nfàmù pé o ti wà HIV positive, wẹ́ẹ́ ọdún díẹ̀ ló kù fún ọ, a jẹ́ pé kádàrá rẹ já kùdínú, àyànmọ́ ẹ parẹ́ nu, ọ̀lọ́jọ́ iwájú mọ́ nìyẹn. Wọ́n sì wádìí, wọn ò tí ì róògùn ẹ̀dì sí i. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àjàkálẹ̀ àrùn ó ń ṣẹlẹ̀ káàkiri o, ó ń ṣẹlẹ̀, ó dẹ̀ ń pa, ó ń pa, ó ń pa. Àwọn tí sì ń pa jù làwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́. Ó mìíràn tó fi mọ̀ pé ayé ń lọ, ó nílẹ̀ rírí. Ìyẹn ọ̀kọ́ mọ̀ lọ́dọ̀ wa bí kò wọ́pọ̀. Ilẹ̀ rírí ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ẹsẹ̀ ìkeje yẹn ń sọ fún wa. Ó mìíràn ní ìkórira àti inúnibíni àwọn Kìrìsìtẹ́nì yẹn wà ní ẹsẹ̀ ìkẹsàn-án. Nígbà náà ni ó fi yín fúnni láti jẹ ní ìyà, wọ́n ò sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Ohun mìíràn, àmì mìíràn ni ìkórìíra àti inúnibíni àwọn Kìrìsìtẹ́nì ló wà ní ẹsẹ̀ ìkẹsàn-án. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ní tòótọ́, dandan ni pé kó kórìíra ẹ̀. Jésù sọ, ó ní wọ́n kórìíra mi láì nídìí. Ẹlòmíì ó kórìíra pé ó tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì gan. Ẹlòmíì ó kórìíra Bíbélì tó tiẹ̀ gbé lọ́wọ́. Ẹlòmíì bọ́ bá tiẹ̀ ti rí ọba yìí nínú òré ọmọ bí. Àwọn tó bá ń bínú ẹ̀, wọ́n ó bínú kú ni. Ọ̀sàmì dáadáa. Ìkórìíra àti inúnibíni àwọn Kìrìsìtẹ́nì, àmì ìgbẹ̀yìn ayé ni, àmì ìgbẹ̀yìn ayé ni. Òun ní mọ́ tó fi sẹ́lòmíì, ẹni àsìfẹ́ àlọ́ràn. Òmíràn ó ní ìkọ̀sẹ̀ láàrin ìjọ. Ìkọ̀sẹ̀, ẹsẹ̀ kẹwàá lọ́wọ́ o. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yìí ò kọsẹ̀. Ṣètì báwọn àmì ní o. Kí la sì ń pè ní kọ̀sẹ̀? Ìkọ̀sẹ̀ ni àwọn nǹkan burúkú tó ṣẹlẹ̀ láàrin èèyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ tó fagbọ́n mi sí omi òtó, tí wọ́n ń pè ní ìkọ̀sẹ̀ nìyẹn, tí wọ́n ń pè ní ìkọ̀sẹ̀ nìyẹn. Ìkọ̀sẹ̀ ó máa ṣẹlẹ̀ nù jọ. Pásítọ̀ àtọmọ ìjọ máa forí gbárí, àwọn arábìnrin àtìyàwó pásítọ̀ wọ́n lè forí gbárí, àwọn èèyàn méjì nínú church wọ́n forí gbárí. Ìkọ̀sẹ̀ ò sì lè sí ọmọ wà. Bíbélì ti sọ fún wa pé kọ̀sẹ̀ ò lè sí ọmọ wà.
Ṣùgbọ́n Bíbélì wípé ègbé ni fún ẹni náà nípasẹ̀ ẹni tí ìkọ̀sẹ̀ wá. Ta ní ń dàjọ́ ìrú àbí wọ́n ni? Torí pé kò ṣeé ṣe láàrin agbo èèyàn mímọ́ ká má rí ẹnìkan tí ó jẹ́ lẹ́sìn òsì. Ta ló ń dàjọ́ yìí rú? Ta ni ọ̀jẹ́jọ́ ìyọ̀lá láàfíà? Ta ló tiẹ̀ lè kú ònú ọjọ́ yìí tí gbogbo wọn gbàlù? Tá a máa jó, tá a máa dúpẹ́, tá a gbégbá ọpẹ́ torí pó lọ. Ta lẹ́lẹ́sìn òsì náà jọ yìí? Ta ni ọ̀jádùá ògbà náà jọ yìí? Ta lẹni ìkọ̀sẹ̀ nínú ìjọ yìí? Ta ni Jónà náà jọ inú agbo yìí? Ẹ ń bá bá Jónà wọkọ̀ pọ̀ gbọ́n. Àtọ́ bá Jónà wọkọ̀ pọ̀ lọ́jọ́ wọn ni gbogbo ìní wọn pátápátá lọ parẹ́ nu omi. Láì mọwọ́ láì mẹsẹ̀ wọ́n ń jìyà tí ọ̀tọ̀ sí wọn torí pé wọ́n bẹ̀ ní burúkú wọkọ̀ pọ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, róò ohun ìkọ̀sí ò lè sí ọmọ wa, ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ ló ń dájà álẹ̀ láàrin arákùnrin, ìwọ ló forí àgbò méjì tó fi ń bọ koto, ìwọ ló ń gbà lọ́wọ́ áńgà tó ń fáńgò, ìwọ náà ló ń kórí gbogbo, ló ń kórí àwọn èèyàn babẹ́ nínú òjọ́. Ewu ń bẹ lórí ẹ o, ìkọ̀sí ò lè sí ọmọ wa o. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ẹnìkan ní ó fi Jésù hàn, ṣùgbọ́n wọn ò dáko ẹnikẹ́ni. Nínú òwe Psalm 109, mo máa ń tẹnu ọmọ lọ́ka dáadáa. Wọ́n ti sọ pé ẹni tó bá folúwa hàn, wọ́n pòwe, wọ́n pè àwọn, wọ́n pòwe, wọ́n pẹ̀ pamẹ́ntì èṣù ó lò. Wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀, ẹni tí èṣù ọba lò láti folúwa hàn, wọ́n ti pẹ̀ pamọ́, wọ́n ti pòwe mọ́, wọ́n sì ti sẹ́ ọgbọ́n èpè sílẹ̀ fún un. Júdásì ìdáyé nígbà náà o, ńgbà wàá dáyé, bóyá kò mọ̀ wípé wọ́n ti sẹ́ èpè lẹ̀ fún ẹni tó bá folúwa hàn. Òkun wóye, ọ̀sán hóye, olórí ìburú ọmọkùnrin bọ̀ ọ́ síbí ní jẹ́ bẹ́ẹ̀, orógùn ní jẹ́ bẹ́ẹ̀. Fúnra wàhálà lọ́wọ́ ńlẹ̀, Júdásì lórí ń gbà àyà ń gbé èlò lẹ́ẹ̀fọ́ òun ò fi Olúwa hàn. Òun ó rò pé wọ́n kàn gbọ́n lójú tó ń gbowó lọ́wọ́ wọn ni, kò mọ̀ pé àlá wọn ṣe, kò mọ̀ pé irọ́ òun ó dòótọ́, ó sì báyé lọ, ó sì sàn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìkọ̀sí ò lè sí ọmọ sí o, ṣùgbọ́n ẹni tí ìkọ̀sẹ̀ bá ń ti pasẹ̀ rẹ̀ wọnú ṣọ́ọ̀ṣì yìí, kó ṣọ́ra o, kó má bàa forí gbègùn. Dandan ni àmì ìgbẹ̀yìn ayé ni pé kíkọ̀sí ọ wà. Ẹ rí i pé láti ìjọ dé ìjọ, ọfẹ́ mọ́ sí àlàáfíà látàárọ̀ dálẹ́, ìkọ̀sẹ̀ ni. Ṣé bá ti ráwọn ìjọ tí ń gbéra wọn lọ sí ilé ẹjọ́? Ṣé bá ń gbóríṣiríṣi church, church, church. Èmíràn òfófó láàrin àwọn ará. Matthew orí 24 ẹsẹ̀ 10. Matthew 24 ẹsẹ̀ 10. Ó ní nígbà náà ni wọ́n fi wọ́n sorry, ẹsẹ̀ 10. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọ́n sì máa ṣòfófó ara wọn. Ṣé ẹ ti gbọ́ bá? Wọ́n sì máa ṣòfò. Ẹ̀ ń bá kọsẹ̀ náà ní ṣòfófó. Ẹ̀ ń bá ti kọsẹ̀ náà ní ṣòfófó. Àmì ìgbẹ̀yìn ayé ni o, àwọn èèyàn máa ṣòfófó ara wọn nínú òjọ. Lórúkọ Jésù Kristi, ẹnikẹ́ni tó bá rojú ẹ fóṣù àtàjẹ́ tí ó bá ronúpìwàdà yóò báyé lọ náà ni. Wọ́n máa ṣòfófó ara wọn. Ǹjẹ́ mọ̀ pé nìkan sì wà tí sùn ó gbé nínú church? Gbogbo tá a bá sì ń ṣe ìpàdé ìsọjí tá à ń ṣe, ìpàdé àwẹ̀ àtàdúrà tá à ń ṣe, yóò sì lọ mọ́ rìpọ́ọ̀tù fún ọ́nà ìpàdé ẹgbẹ́ òkùnkùn lọ́hùn pé lọ́sẹ̀ tí ń bọ̀ o, a ní ìpàdé àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7 o, ẹ jẹ́ á da wàhálà kan sí ní agbada o, kán má bàa ráàyè gbàdúrà àti àwẹ̀ yẹn nínú ṣọ́ọ̀ṣì o. Nǹkan kan ó sì ṣẹlẹ̀ táwọn èèyàn ò ní rójú gbàwẹ̀ àtàdúrà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wọ́n sì máa ṣòfófó ara wọn. Òfófó ti pọ̀ church báyìí o, òfófó lóríṣiríṣi òfófó. Iṣẹ́ tá àrùn ọ̀tọ̀ ń jẹ́. Timothy kìíní orí 5, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Timothy kìíní orí 5, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Àti pẹ̀lú wọ́n ń kọ́ láti ṣe ọ̀lẹ, láti máa kiri láti ilé dé ilé, kì í ṣe ọ̀lẹ nìkan, ṣùgbọ́n onísọkúsọ àti olófòfó pẹ̀lú. Wọ́n á máa sọ ohun tí kò yẹ. Ṣé ẹ gbọ́ báyìí? Àwọn kan ní wọ́n bá wí bẹ̀ yẹn o. Àmì ìgbẹ̀yìn ayé ni. Ó mìíràn òun náà ni ìdìde àwọn wòlíì èké. Ìyẹn ló wà ní Matthew orí 24 ní ẹsẹ̀ 11. Matthew 24. So ti sí wọ́n bàbá ẹsẹ̀ 11. Wòlíì èké púpọ̀ ni yóò sì dìde, wọ́n sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. O ti gbọ́ báyìí o. Àti ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ibẹ̀ yẹn, mọ́kàn fẹ́ kó o mọ̀ pé àwọn àmì tó fi hàn pé ayé ń tán lọ, ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wòlíì èké púpọ̀ wọ́n wà ládùúgbò yín, wọ́n pọ̀ ń lu yìí, wọ́n ti bọ́ ọ pàdé rí, ìwọ náà ti rí ẹ rí. Ó ṣeé ṣe kí wọ́n ti tàn ọ́ jẹ rí, ó ṣeé ṣe kí wọ́n ti gbọ́sẹ̀ àti kàǹkàn lọ́wọ́ ẹ rí, ó ṣeé ṣe o ti ràbẹ́là fún ọ rí, ó ṣeé ṣe o ti lọ kó mílíìkì fún ọ kí wọ́n bọ́ ọ gba àwẹ̀ rí. Ó mìíràn ni pé ẹ̀sìn ọ̀pọ̀ sí nínú Mátí orí 24 ẹsẹ̀ 12. Àti nítorí ẹ̀ṣẹ̀ yìí ò di púpọ̀, ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀. Àwọn bàbá wa tí wọ́n jókòó yìí, àwọn náà lè sọ rírí wọn pé láyé àtijọ́ nǹkan ò rí báyìí, nǹkan ò rí báyìí, nǹkan ń burú sí, ó ń bàjẹ́ sí ni. Ntí a rò pé tá a rò pé ọmọdé ọmọ láyé àtijọ́ tó ọmọdé ọmọ, ọmọdé ni ó tún máa kó àgbà báyìí. Ayé ti dóòdì, bàbá gbọ́n bẹ́ẹ̀, ọmọ ti ń kan bàbá ń kò lọ́wọ́lọ́wọ́ yìí. Èké dáyé, àṣà àdápòmù, ayé bàjẹ́, olórí nájà oko, ẹ̀sìn ọ̀pọ̀ sí. Ẹ wọ àwọn ọmọ secondary school, àwọn ọmọ primary school, àná wọn kó tablet fètò sọmọ bíbí, wọn kó nu báàgì kiri. Tá a bá gbọ́ pé bọ́ọ̀lù kan wà níbí kan, bóyá kan fẹ́ wá gbá bọ́ọ̀lù orílẹ̀-èdè wa, tàbí kan lọ gbá bọ́ọ̀lù níbí kan, bí ẹ̀ bá sá ti pọ̀ sí, wọ́n máa há kọ́ńdọ́ọ̀mù. Ṣe rí i pé nǹkan ó ti dàrú báyìí, ó ti bàjẹ́ báyìí. Láìpẹ́ yìí, ó ní àwọn corpers tí ìjọba fi ránṣẹ́ sí ìlú wa ní a bá gbélù, ní a bá wá sáàrin ọjà, ní a tẹ̀léra wọn ní ọ̀pọ̀. Àṣejọba ló fi ṣẹ́ fún wọn pé kọ́ lọ́ máa polówó kọ́ńdọ́ọ̀mù. Ní a bá dàrin ọjà, ní a polówó kọ́ńdọ́ọ̀mù, ní a fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, àtọmọdé àtàgbàǹgbà kọ́ńdọ́ọ̀mù láàrin ọjà. Ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ sí, ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ sí, ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ sí. Àwọn kan wà torí àgbèrè àti ṣekúṣe, wọ́n ti lọ gba abẹ́rẹ́ nítorí àgbèrè, wọ́n á ní kí kúkú ka mítà, wọ́n ti lọ gba abẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó níyan ọkọ rẹ̀ jẹ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́. Ẹsẹ̀ 12 apá kejì, ó ní ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di tútù. Ibi ànlọ́ládé, ìwọ náà ronú bó o ṣe gbà á. Ṣé ń gbà tọ́ gbà, ṣé bó o ṣe rí rèé? Ọmọ bí ọba dé, ọmọ bí ọba wọ́n dé báyìí. Nígbà tó gba Jésù, ẹ̀ ń bá gbà nínú yín mọ́ sọ, nígbà tó gbà, ṣé bó o ṣe rí rèé? Ṣé bó o ṣe tutù bí ìsàlẹ̀ àmúgbà náà rèé? Ṣé bó o ṣe gbàdúrà ńgbà náà ló ń gbà yìí? Ṣùgbọ́n ní ìsìn, ilẹ̀ ti fẹ́rí díẹ̀, ìgbàgbọ́ ti fẹ́ bọ́mọ ọ lọ́wọ́. Ó ní ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ó di tútù. Ìfẹ́ tútù lọ́gbà ní ìjọba yìí. Ẹ̀ẹ́dáwó owó dídá dọ̀ràn, ṣọ́ọ̀ṣì wíwá dọ̀ràn, ìṣòru dọ̀ràn, evangelism dógún, gbogbo ẹ̀ ó di ká máa tì ọ́ kó o tó lè ṣiṣẹ́. Àmì ìgbẹ̀yìn ayé ní sẹ́ mọ́ ọ́lá, àmì ìgbẹ̀yìn ló ń sẹ́ mọ́ ọ́lá rẹ̀. Fẹ́ ọ̀pọ̀lọpọ̀ di tútù. Ohun mìíràn ó ní pé ìrere yóò gbilẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Mátí orí 24 ẹsẹ̀ 14.
Ìhìnrere ó gbilẹ̀. A ó wàásù ìhìnrere ìjọba yìí ní gbogbo orílẹ̀-èdè. Ìyẹn ti ń lọ báyìí. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ẹ̀rí ni o, Ọlọ́run ó sọ pé gbogbo àwọn tá a bá wàásù fún wọn gbà tiwa o, ṣùgbọ́n ká lè wí nípa tiwa pé a ṣe wọ́n tá a lè ṣe. Àmì ni. Àmì mìíràn ó ní ìfarahàn àwọn ẹlẹ́gàn. Yẹn wà ní Pétérù kejì orí 3 ẹsẹ̀ 3 to 4. Ó ní kẹ́ ẹ kọ́kọ́ mọ ìpè kó tó di pé òpin òde. Ó ní àwọn ẹlẹ́gàn ní ọ̀kọ̀ọ̀kọ́ wá tó máa sọ̀rọ̀ láti inú ẹ̀gàn ọkàn wọn, tó máa sọ fún pé mo ní wíwá lórí wíwá rẹ̀ gbé wá. Wọ́n máa sọ fún pé ọjọ́ kò bẹ́ẹ̀. Láti ìgbà tí great grandmother mi ti wà láyé ní a ti ń sọ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ò tí ì dédé. Ẹ máa tara yín jẹ́ ń bẹ̀. Jésù wo ní ń bọ̀? Ṣé ẹnìkan ló tiẹ̀ sọ fún mi lọ́jọ́ kan, ó ní pásítọ̀, ó ní sọ̀rọ̀ pé Jésù ó tó padà wà mọ́. Ó ní tó bá jẹ́ ìwọ, tó bá jẹ́ ìwọ gan-an, ó ní sọ padà. Ó ní ọmọ tí wọ́n fojú Jésù rí nígbà tó wá lásáyé, ọlọ́kàn dáwọn èèyàn núdùn ní. Ó ní kó lè jẹ́ ọ̀rá àyè lọ ní kí wọ́n má bàa mú lẹ̀. Ó ní bó ṣe ọlọ́wà fi ọlọ́wà dùn ọ̀nù ọ̀tàn rẹ́jẹ́rẹ́jẹ́rẹ́jẹ́. Ó ní bó ṣe fò làwù báyìí, ó dágbére fáyé nu. Ó ní bó bá jẹ́wọ́ ìwọ náà tó padà wà kó tó wá kàn lẹ́ẹ̀kejì, kó tó kàn mọ́jì. Mo wá wò títí báyìí, ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi pé ọ̀kan nú àwọn ẹlẹ́gàn tí wọ́n farahàn rí. Dandan ni àwọn èèyàn máa sọ fún ọ pé Jésù ò padà wà mọ́. Wọ́n á ní kó jẹ́jà yí orí ẹ, wọ́n á ní ọjọ́ ọkú lọ́jọ́ ọ̀sẹ̀mi. Àwọn nǹkan táwọn èèyàn máa sọ ní ìsìn nìyẹn o. Gbọ́ o, ìfarahàn àwọn ẹlẹ́gàn ọ̀kan nú àwọn àmì wíwá rẹ̀ ni. Wọ́n mìíràn ó ní pé ìmọ̀ pọ̀ sí i, ìmọ̀ ó di púpọ̀, educational knowledge and technological advancement. Ìmọ̀ pọ̀ sí i. Fún àpẹẹrẹ, láyé àtijọ́, nígbà tẹ́mi jáde school cert, tí mo jáde ìwé 10 láyé àtijọ́, wọn sọ pé la máa sàríyá ní àwọn bàbá wọn sọ pé ọmọ mi jáde ìwé 10 ní ọ̀kẹ́ mujọ lábà ní ọmọ sàríyá pé ọmọ jáde ìwé 10, ìgbà yẹn ọgbà yìí. Mo sì rántí nígbà tí mo jáde secondary school, mo gba statement of result mi, mo gbà ní December, mo sì ríṣẹ́ ní January. Mo ríṣẹ́ ní January. Mo jáde Grammar School, nígbà tí mo tó bẹ̀rẹ̀ ṣe Grammar School, mo tún ti bẹ̀rẹ̀ ṣe teacher láàrin oṣù kan síra wọn. Kí ni yẹn sọ fún wa? Yẹn sọ fún wa pé ìwé ìgbà náà ó wúlò, ó sì lápọ̀nlé. Ní ìsìn, tó o bá tí ì gba first degree, BSc or BA or BEd, tó o bá tí ì gba first degree tàbí kó o jáde polytechnic, kó o lọ ṣe HND ẹ, tó o bá tí ì kàwé débẹ̀ ń o ìkàwé débi èèyàn tí fi jẹun. Bá o bá sì fi bẹ̀rẹ̀ sí ìjọba, ọkàn máa yan ọjẹ́ ni. Ààbọ̀ òwe yòókù, anything tó bá ti less than that ní ìsìn, ààbọ̀ òwe ni, torí pé ìmọ̀ ṣe kí ni, ìmọ̀ ń di púpọ̀ sí lójoojúmọ́, ìmọ̀ ń di púpọ̀. Àwọn èèyàn ò dúró lójú kan, àwọn èèyàn ń lọ síwájú, wọ́n ń lọ síwájú, wọ́n ń lọ síwájú ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́nikẹ́ni lè ṣiṣẹ́ tíṣà. Ńgbọ̀ ọ̀ya wọ́n pariwo ní ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀yin ààyè grade 2 owó òkúri owó àgbẹ̀jáde èrè nìyẹn pè. Ńgbò di 1985, gbogbo àwọn tíṣà grade 2 tíṣà tí ò ní sátífíkẹ́ẹ̀tì, ìjọba gbọ̀n dànù lẹ́nu iṣẹ́. Ọkọ̀ àwọn tó ní sátífíkẹ́ẹ̀tì wọ́n ráàyè gbà wọn míì wọlé. Now a tún ti ń sọ ní ìsìn pé NCE ní ọ̀jẹ̀ ẹ̀ tí ó kéré jù o ní primary school o. Wọ́n tún sọ ọ̀pọ̀lọpọ̀ ló ti ní NCE yẹn nísìn. Nígbà báyìí ní ó tún gbẹnu àwọn tó bá ní grade 2 pọ̀nbélé lọ́gbọ̀n dànù. Ọjọ́ ń bọ̀ tó wọ́n tó sọ pé first degree ní ọmọ àwọn èèyàn máa fi teach in primary school o. Ọjọ́ yẹn tó ń bọ̀ báyìí. Nǹkan sún síwájú lójoojúmọ́ ni. Tẹ́ bá dé kíyèsí nípa ti technology, technology náà ò dúró. Ojoojúmọ́ ní ìsìn, àwọn bàálù ti wà téèyàn yìí wà, bàálù tẹnikẹ́ni yìí wà, bàálù tí jẹ́ pé inú yàrá ni ó ti máa control rẹ̀, tó máa ṣe ògiri lé ìkànnì lásán tí bàálù ó sì máa gbéra fún rẹ̀ láti airport, tí ó sì máa lọ síbi wọn bá rán sí, tí ó lọ máa jagun, tí ó lọ máa sọ pọ́ǹbù làwọn èèyàn bẹ́ẹ̀ láì wá, tí ó sì tó padà wá.
Advancement ni, technology ni, ìmọ̀ọ́dì púpọ̀. Ẹ wo ayé kọ̀ǹpútà la wà báyìí nísìn. Nígbà kan àmọ́ tí jẹ́ kọ̀ǹpútà, ṣùgbọ́n nísìn ẹ wo iṣẹ́ tí kọ̀ǹpútà ti ṣe. Ó ti sọ ayé di rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tó ba ayé jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìdí tí mo sọ pé ọba ayé jẹ́ ni pé ní ìsìn tó bá ti dórí íńtánẹ́ẹ̀tì, tó bá dórí íńtánẹ́ẹ̀tì, gbogbo tó ń fẹ́, gbogbo information tó ń fẹ́ láyé ni ó supply rẹ̀. Ayé àtijọ́ là máa ń wàásù pé ẹ̀yin èèyàn, ẹ má lọ sí ilé sinimá, ẹ má. Láyé àtijọ́ ilé sinimá ló wà. Ní ìsìn ilé sinimá ò wọ́pọ̀ mọ́, ilé sinimá ọ̀tà mọ́. Èyí tí ń lọ fowó wò ó ti wọnú ilé wa. Tó o bá sì dórí íńtánẹ́ẹ̀tì, wẹ́bsáìtì, wẹ́bsáìtì by wẹ́bsáìtì ni gbogbo bí wọ́n ti máa ń sun gbogbo àwọn oníhòòhò tí wọ́n máa ń ṣèfẹ́kùfẹ́, àwọn yẹn láàyè tiẹ̀ lọ́tọ̀. Tó bá ti mọ wẹ́bsáìtì wọn, tó bá ti tẹ̀ báyìí, gbogbo ẹ̀ pátá lọ́ọ́ máa wò. Ayé ti bàjẹ́, gbogbo nǹkan ti dàrú, òpin ò lè pẹ́ dé o, òpin ò lè pẹ́ dé o. Ìmọ̀ ń pọ̀ sí o. Òun náà ni pé àríyá ọ̀wọ́ pọ̀ nígbẹ̀yìn. Àríyá olópin yóò wọ́pọ̀ nígbẹ̀yìn. Àwọn àmì pé wíwá rẹ̀ ó ti sọmọ tílé nìyẹn. Ní Mátí orí 24, tó lè bá yẹ owó ẹsẹ̀ 38, Mátí 24:38, ó ní nítorí bí ọjọ́ wọn ni ti wà síwájú kíkún omi, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń gbé ìyàwó, tí a sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Nóà fi bọ́ sínú ọkọ̀, wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó sì gba gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Àríyá pọ̀ pàápàá lọ tó bá ti ń di ìparí ọdún lọ báyìí. Ẹ̀yin ọmọye màálù tí máa sùn níparí ọ̀sẹ̀, pàápàá lọ́lẹ̀ Yorùbá. Àṣà burúkú kan tó wà lẹ́ Yorùbá tí ọ̀jẹ̀ Yorùbá gbérí nìyẹn. Ẹlòmíì láti January ni ó ti máa rówó òkú, òkú tí ó ṣe ní November, tí ó máa dájọ́ àjọ, àjọ ojoojúmọ́, àjọ ọjọ́ ọjà, àjọ ọjọ́ kẹjọ kẹjọ, àjọ oṣooṣù, àjọ alága ṣoṣo, kójú ọmọ bàtì nígbẹ̀yìn ọdún torí òkú ẹ̀gbẹ́ tí ó ṣe. Ọmọ ìbá àmọ́ lọ léèwé, wọn ìbá àmọ́ rówó léèwé san, wọn ìbá àjókòó kalẹ̀. Ẹ̀yin èèyàn náà, àríyọ́ máa sàn, àríyọ́ máa sàn lóríṣiríṣiríṣiríṣi. Ìdí nìyẹn tí kú fi pọ̀ gbẹ̀yìn ọdún. Ẹ̀yin ará mi olùfẹ́, torí àsìkò, ẹ jẹ́ ká sáré lọ sí èkejì, ìmúrasílẹ̀. Mo ti sọ fún ọ báyìí, ìwọ náà sì ti rí báyìí pé tí ó máa ṣẹlẹ̀ nígbà tí òpin bá ń sún létílé nìyẹn. Bóò láti wá múra sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn àmì wọ̀nyí tó ń ṣe lójú wa? Ó dájú pé òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀. Kò wá ní dáa kí ayérayé wá bọ́ ọ lábo láì múra sílẹ̀ pẹ̀lú àwọn ohun tó o ti gbọ́ yìí. Wọ́n lógun àwítẹ́lẹ̀ kì í pa ààrọ̀ tó bá gbọ́n. Wọ́n fún ọ ní ìṣiṣẹ́ méje tó fi múra sílẹ̀ fún ayérayé, pé nígbàkúùgbà tó lúwa bá farahàn tàbí tó bá fayé sílẹ̀, ìkan ọ̀sà ṣẹlẹ̀ mbẹ́, ìkan ọ̀sẹ̀lẹ̀. Bọ́ọ̀ bá fayé lẹ̀, Jésù ọ̀wà bọ́ ń bí. Bí Jésù ọ̀bà wá bọ́ ń bí, òó kúrò ní gbèsè méje tó fi lè múra sílẹ̀ fún ayérayé. Ayé ń tán ló ń kọjá lọ o. One, o gbọ́dọ̀ ronúpìwàdà gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ wọ́n sílẹ̀ pátápátá. Àkọ́kọ́ nìyẹn o. Má fìjọ dígẹrẹ wú o. Má sọ pé nǹkan kan ló ń ṣe ń ṣọ́ọ̀ṣì o. Èmi la gbọ́pà, èmi la lùdùrù, èmi la mú lùdùn, èmi ni chief abọ́bajíròrò, èmi ni mo wà nù tí mo ṣe chairman committee. Tàbọ̀ nkọrin òkú tó rí ọmọ ṣe. Ìrònúpìwàdà number one ni o. Tó o bá ronúpìwàdà, tẹ́sẹ̀ bá wà láyé ẹ, ò ní retí o. O gbọ́dọ̀ ronúpìwàdà gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Òwe orí 28 ẹsẹ̀ 13, ó sọ pé ẹni bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Èpè ní o, ègún ní o. Ẹni bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ìbá àjálùfáà, ìbá àjẹ́ ní ọ̀wọ̀, ìbá àjọ ọmọ ọjọ́, ìbá àjálùdùrù, Ìbá àjọga akọrin, ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ó fi kóòtù bu àgbèrè mọ́lẹ̀, ó ní kò ní í ṣe rere, yóò máa yíwọ́ náà ni. Ó fi kaba, ó fi bu àjẹ́ mọ́lẹ̀, ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́, kì í ṣe pé kó jẹ́wọ́ nìkan. Ẹlòmíín mẹ́kún èké sún wájú pẹpẹ, wọ́n máa sunkún èké jọ́kẹjọ jọ́kẹjọ sọ́nà làǹtà àbọ̀kán ara wa. Ẹ̀ ń bá jẹ́wọ́ tó sì kọ̀ ọ́ sílẹ̀ ní ẹni ó rí àánú o. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn tó o bá fẹ́ là nínú ìran àrékérekè. Ìgbésẹ̀ kejì, ó ní ìgbésẹ̀ ìyípadà pátápátá. Ìṣe àwọn àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19, ó sọ fún wa pé nítorí náà ẹ ronúpìwàdà gbọ́ o, kí ẹ sì tún yí padà pẹ̀lú, kí a lè bá a pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Ẹni mélòó ló fẹ́ kọ́ lọ́wọ́ pẹ̀sẹ̀ ń rẹ́? Nàwó ẹ̀ sókè bí ọba wà. Òkè ó ní ẹ̀ka wọlé, ó ní ẹ ronúpìwàdà kí ẹ sì tún ṣe kíni? Ẹ dáhùn. Kí ẹ sì tún yí padà pẹ̀lú. Ọlọ́mọ̀pọ̀n kan wà tó ronúpìwàdà ń church. Bí wọ́n ṣe ń bọ́ ta, ẹlòmíì ilé ẹmu ni ó tún yà sí. Okú ó ń sọjí ọgbà ilé aṣẹ́wó lọ, òrìpórí burúkú bá ọ. Okú ò ní sọjí ọgbà ilé àlè ẹ lọ. Okú ò ní sọjí ọgbà ọ̀dọ̀ àwọn ológògóró lọ. Okú ò ní sọjí ọ̀yàbò míì tí kì í ṣe fi Ọlọ́run. Tàbí òdélé okú òní sọjí ọgbọ́rọ̀ tó tó báyìí, o tún ránṣẹ́ bàbá dúdú, o tún nìkan bọ́ ọmọ wá, o ní ẹ̀kọ́ kan láàrin ọ̀sẹ̀ ọ̀bọ̀mọjẹ́ bọ́yá ló lè rí gbàlà láyé tó ikú. Ìdí ẹ̀ ni pé ọkàn mọ̀ọ́mọ̀ jẹ ọ̀la rẹ lónìí ni. Tó o bá sì fi ọ̀la rẹ jẹ lónìí, tó bá dọ̀la ò ní rí nǹkan kan jẹ. Ayérayé ẹ̀ lọ ń jẹ́ máyé. Ìyípadà pátápátá, yípadà tó hàn kedere. Òmíràn ó ní àtúnṣe ọ̀nà àtijọ́, àtúnṣe ọ̀nà àtijọ́ àtàwọn nǹkan tó ti bàjẹ́ nínú ìwé Lúùkù orí 19. Tó bá ka ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9, nígbà tí Jésù wọ ilé Sákéwù, Sákéwù wá sọ fún un pé bóun ti bólúwa pàdé báyìí, ààbọ̀ ìní òun ó fi fún àwọn tálákà, tó ń bá dẹ̀ fi ẹ̀sùn èké gba ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni, wọ́n dá padà ní ìlọ́po mẹ́rin. Nígbà náà ni Jésù wá yanu lẹ́sẹ̀ 9, ó ní lónìí ní ìgbàlà wọlé ẹ̀. Ọ̀njẹ́wọ́ Jésù lolúwa àtolùgbàlà, ó sì ṣàtúnṣe ọ̀nà àtijọ́, ọ̀jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ àtijọ́ fún ẹ̀ńtọ́yẹ ọjẹ́wọ́ ẹ̀fún. Àwọn nǹkan kan wà mọ́jì àgbọ́tọ̀ ń fẹsẹ̀ ra mọ́lẹ̀, kẹ̀lẹ̀bí abẹ́ kápẹ́ẹ̀tì sì wà ń bẹ́ẹ̀. Àwọn tó ń bá jà ẹ̀ẹ́dẹ̀ parí ẹ̀, ọ̀dẹ̀ ń fèdè fọ́ǹsọ̀ọ̀sì ẹ̀ parí ìjà, ẹ̀ parí ìjà. Okóyàwó jọ, okóyàwó jọ bí ajá, òfìyàwó rọrí, òǹgbẹ àìtán lẹ́lòmí, òǹgbẹ apá lẹ́lòmí, ó sì kó wọn wá ṣọ́ọ̀ṣì. Orí burúkú tí ìjágùn tó wúwo, ó sì wá ń gbàdúrà, ó sì wá ń jẹ́wọ́ Jésù Olúwa tó lùgbà, ló sì gbowó kàǹkàkàǹkà lẹ̀ fún gbogbo nǹkan tí ń ṣe nù jọ. Àṣedànù ló ń ṣe yìí o. Ó yí padà, ó ṣàtúnṣe. Ìwọ náà ó ti gbàgbé pé yín àmú iṣẹ́ léègbé, ọmọ pé ó sọ̀rọ̀ ẹbí gàrí ọmí. A ní ìyàwó ọ̀yẹ́ ó pé méjì ńlé ọkọ, ọlọ́sẹ̀ nọ́mbà 2, ọlọ́sẹ̀ nọ́mbà 3, oníbẹ̀ ló kù sí kí lọ́ọ́ ká má bẹ̀ yìn àmú ìṣẹ̀lẹ̀ ìgbé ọmọdé bẹ̀ ni yóò kú òun bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ olè tọ̀bẹ́ lépì tó bó lélẹ̀, wọ́n ní wọ́n wọnú olóhùn olè ní ẹ́ nípì rẹ kẹ́ẹ̀kan lóde tó bàdéjọba ọ̀run ní tèmi ń sọ yìí o, wọ́n wàásù ìhìnrere ayé fún yín. Ẹ̀yin èèyàn lọ, ó ṣe àtúnṣe ọ̀nà àtijọ́ ntó ti jí ọ̀dà padà. Àbí òye ọ, ìwé ẹ̀rí parí ẹ̀ ọ̀lọ́ tó ń dánwò ṣe Ìwé ẹ̀rí ó ń wé ẹ̀rí ló fi ń ṣiṣẹ́. Iṣẹ́ ń bọ̀ lọ́wọ́ ẹ̀ tó ọba déjọba ọ̀run. Ẹlòmíì tí ọba déjọba ọ̀run yóò kọ́kọ́ ṣẹ̀wọ̀n díẹ̀ láyé ná. Àìtẹ́ torí tí ó ti ba nǹkan jẹ́ jìnnà. Sáké òní ààbò ìní ìhun ó kó fífún tálíkà. Ohun tí àwọn èèyàn jẹ́ pọ̀ láyé, òun ò sì fẹ́ kọ́ lọ́wọ́ yàn jẹ́ láyérayé. Òmíràn, ìgbé ayé mímọ́. Hébérù orí 12 ẹsẹ̀ 14, ó sọ fún wa wípé ẹ nípa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, láìsí èyí ni kò sẹ́ni tí ó rí Ọlọ́run. Ìwà mímọ́, ìwà mímọ́, ìwà mímọ́ kò gbọ́dọ̀ sí kọ́ bẹ́ẹ̀. Sàràgàdà nínú ẹ gbọ́dọ̀ máa tó dé ẹ. Ò lè jẹ́ ni mímọ́ nú kó rí bí aṣẹ́wó Yábà níta. Ìwà mímọ́ òde, ìwà mímọ́ nú. Òmíràn ní kíyèsára ń gbogbo ọ̀nà. Ìkíyèsára tó bá láyé ìjà nígbà tí ayé ọba tán, tó ọba ní fìkà hánu. Ìkíyèsára ń gbogbo ọ̀nà. Òmíràn ó ní àdúrà ìgbà gbogbo, àdúrà ìgbàkúgbà. The last one ni kó wá múra sí jèrè ọkàn àti sí Olúwa náà jọ. Kó múra sí jèrè ọkàn àti sí Olúwa náà jọ. Ọ̀nà tó lè gbà tó fi láyé kọjá rẹ, má gbàgbé o, mo sọ fún yín pé ayé ń kọjá lọ àti ìfẹ́kúfẹ́. Àwọn tó bá ṣe fi Ọlọ́run, tí a bá dúró nínú ìwà mímọ́, tí a dúró nínú ọ̀rọ̀ tá a wà sí yìí, àwọn ní ọ̀là ní ìgbẹ̀yìn. Sọ fẹ́ là ọ̀dáhùn, sọ fẹ́ là nígbẹ̀yìn, ọ̀fẹ́ là sọ̀rọ̀ yóò lé pọ̀. Ó dìde dúró, ó dìjú ẹ̀, ọ̀bọ̀ lọ́n sọ̀rọ̀. Olúwa ṣàánú fún mi. Má sì mí gbọ́ o, má sì mí gbọ́ o. Ọ̀fẹ́ múra sílẹ̀ fàyérayé, ọ̀fẹ́ káyérayé bá ọ lábo, ọ̀fẹ́ jìyà láyé o tó jìyà tọ̀run, ọ̀fẹ́ káyé ó lè kọ́run ó tó nira, ọ̀fẹ́ lu ọjọ́ òní láti tún ọ̀la rẹ ṣe, ọ̀fẹ́ ti ayé tún ayérayé ṣe, láti múra ayérayé sílẹ̀. Ọjọ́ tí pè bá dán, ẹlòmíràn kan máa campaign campaign after election. Ayé ń kọjá lọ o. Àsìkò táwọn èèyàn ń ṣèpinnu rẹ, ìwọ náà wá sí ìpinnu lásìkò yìí o. Tí àsìkò yìí bá lọ mọ́ ọ lọ́wọ́, ọwọ́ ayé ìnira, àjẹpọ̀ ọwọ́ ayé ìnira. Ọmọ tádùá àgbàpọ̀ a máa dùn, tádùá bá dorí ìwọ nìkan, àdúrà ọ̀run àpáàdì ló burú jù. Táwọn èèyàn mọ kígbe oró látọ̀sán dalẹ́, látàárọ̀ dalẹ́, lójoojúmọ́ lójoojúmọ́, ibi tí ọ̀sọ́ rẹ̀, tí ò sí èèyàn, tí ò sí fẹ́, tí ò sáànú, tí ò sí bùkún, tí ò sádùá, tí ò sí sinmi, níbi tọ́lọ́run ti gbàdúrà, níbi tí Ọlọ́run ti sá ènìyàn tì láéláé. O ti gbọ́ o, ọ̀làwà wí mọ́. Gbàdúrà dáadáa, sọ fọlọ́run, Olúwa o, ó tí mo ti gbà, má jẹ́ ó bọ́ lọ́wọ́ mi, má jẹ́ ó bọ́ mọ́ lọ, má jẹ́ ó bọ́, má jẹ́ ó bọ́.